Èyí ni bí wọ́n ṣe búra fún Mákindè fún sáà kejì nípò gómìnà. Níbàámu pẹ̀lú omi tuntun tí í ṣe orúkọ ìnagijẹ gómìnà náà, omi tuntun ya lulẹ̀ nìbàdàn àti káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí wọ́n ń gbé ọ̀pá àṣẹ sáà kejì ìṣèjọba ìpínlẹ̀ ọ̀hún lé Ẹnjiníà Ṣèyí Mákindè lọ́wọ́ gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ náà fún ọdún 4 míì tuntun. Pẹ̀lú bí àwọn èèyàn ṣe fọ́n omi sí Mákindè lára níbùdó ìdìbò tó ti lọ́ọ́ dìbò lọ́jọ́ ìdìbò gómìnà tó kọjá, bí òjò tún ṣe rọ̀ níbi ètò ìbúra fún ọkùnrin náà ṣàfihàn orúkọ ìnagijẹ gómìnà ọ̀hún, Omi Tuntun, gẹ́gẹ́ bí èyí tí Ọlọ́run fọwọ́ sí. Níṣe ní pápá ìṣeré ìjọba àpapọ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium, Òkè Àdó nìbàdàn, níbi tí ètò ọ̀hún ti wáyé kún bámúbámú láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́, onídàájọ́ Ìyábọ̀ Yerima ló búra fún gómìnà Mákindè àti ẹnjiníà Báyọ̀ Lawal tí í ṣe igbákejì rẹ̀. Ọ̀fọ́n kò ṣèèṣì fìrùnàgbà níbi ètò ọ̀hún pẹ̀lú bó ṣe jẹ́ pé láti bí ọjọ́ 3 ṣáájú níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn iléeṣẹ́ ètò aláàbò yòókù ti kó àwọn ọmọ ogun wọn dà síta láti rí i pé ètò ààbò tó péye wà ṣáájú àti níbi ètò ìbúra náà. Nígbà tó ń sọ̀rọ̀ ní kété tí wọ́n búra fún un tán, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindè fi dá àwọn ará ìpínlẹ̀ náà lójú pé gbogbo ìlérí tóun ṣe nígbà tóun tẹ́wọ́ gba ètò ìṣàkóso sáà kínní ìjọba òun lòun ti mú ṣẹ tán pátápátá láàrin ìṣèjọba ọlọ́dún 4 náà. Lára àwọn àṣeyọrí tó tọ́ka sí ni ìdásílẹ̀ ibùdó ìwakùsà tó wà níjàyè nípínlẹ̀ Ọ̀yọ́, èyí tí ìjọba ti fà lé iléeṣẹ́ aládàáni kan lọ́wọ́, àtúnṣe pápá ìṣeré Lẹ́kan Sàlámì tó wà ládàmásìngbà nìbàdàn, àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, ìgbélárugẹ ètò ìlera, ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, níwòyí ọdún 4 sẹ́yìn ni mo ṣèlérí níwájú Ọlọ́run àtẹ̀yìn èèyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tẹ́ fìbò yín gbé mi wọlé lọ́dún 2019. Mo dúpẹ́ pé ìbò tẹ́ fi gbé mi wọlé fún sáà kejì yìí tiẹ̀ tún pọ̀ ju tàkọ́kọ́ lọ. Ìyẹn náà ló fún mi lóore ọ̀fẹ́ láti wá jábọ̀ fún yín nípa bí mo ṣe mú àwọn ìlérí mi ṣẹ tó. Mo wá ṣèlérí pé ní sáà kejì tá a bẹ̀rẹ̀ yìí, màá tún ṣe dáadáa ju gbogbo èyí tí mo ṣe ní sáà àkọ́kọ́ lọ, gẹ́gẹ́ bó ṣe wí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.